Ẹ kú déédéé wo. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa family planning ní Nàìjíríà because èèyàn kan mo máa ń help ẹ̀ ní Nàìjíríà, ó ti kọ́kọ́ bímọ bíi mẹ́ta fún ọkọ kan, tó wá fẹ́ ọkọ míì sí, ó bímọ márùn fún yẹn, kò dẹ̀ níṣẹ́, ọkọ náà níṣẹ́. And wọ́n á sọ fún mo ní, ṣé kò mọ̀ nípa family planning ni? Ó lóun ò mọ̀. Mo ní okay, màá link ẹ̀ mọ́ tí ó lè lọ ṣe family planning ní hospital yẹn. So mo ṣáà fún yẹn lórúkọ ẹ̀ pé I advise somebody pé kó wá ṣe family planning lọ́dọ̀ ẹ̀. So ó lóun máa lọ. Mo ní okay, níbọ̀ mi ní nǹkan tí mo fẹ́ fún sí pé tó bá ṣe family planning yẹn, kó pè mí. Mo ṣáà ń follow up, kó lọ ṣe family planning yẹn. So I just cut her off because mo wò pé it's just indulgence kéèyàn máa fún ẹ lówó, wàá náwó yẹn tán, because kò sí other means tó fẹ́ fi rówó yẹn. Èmi, iṣẹ́ ni mò ń ṣe níbí. Àwọn tó ń fún yín lówó ń bí, ẹlòmíì ò bímọ ju ẹyọ kan, méjì, mẹ́ta, mẹ́rin lọ. Ẹ̀yin ẹ bímọ mẹ́sàn-án, kí lẹ fẹ́ fi ṣe? Wọ́n lọ́mọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ ni, kò sí nǹkan tó fẹ́ ṣe. Kíní ló ẹ, ata ló ń tà, tomato, gbogbo nǹkan bẹ́ẹ̀ ló ń tà. Ṣé irú wo ló wà ní position láti bímọ mẹ́jọ? I don't understand, because mo rántí ìgbà táwa kékeré, there's family planning. Even nígbà yẹn, wọ́n máa wá wo inú ilé èèyàn, àwọn wọléwọlé, wọ́n máa wo bó how tidy your houses. Kò sí gbogbo yẹn mọ́. Ìfẹ́ owó ti jọba sí everybody lọ́kàn. Owó, owó, owó ni. After owó is owó again. So ìgbà tí kò lọ, tó pè mí, mi ti ẹ̀ gbé aago yẹn because inú kan bí mi ni pé, ah, ṣé o tún fẹ́ bímọ kẹsàn-án ni? Pẹ̀lú kí ló ń iṣẹ́ wo ló ń ṣe tó fẹ́ fi bímọ kẹsàn-án? Wọ́n lọ́mọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ ni, bùkátà ló ń fà síyàn ní ayé èèyàn. Ayé àtijọ́ làwọn ọkùnrin máa ń fẹ́ yàwó púpọ̀ torí iṣẹ́ oko. Anybody tó bá kàn bá obìnrin sùn, tó ń bímọ fún, tó ń bímọ fún, you are on your own. Kì í ṣe gbogbo kó tíyàn bá dó láyé yìí ló máa fi bímọ. Tí wọ́n bá sọ pé gbogbo kó tíyàn dó láyé yìí ló máa fi bímọ, ẹlòmíì á bí 30 children nínú wa, ẹlòmíì á bí 40, ẹlòmíì á bí 50, ẹlòmíì á bí 10, wọ́n á bí 20. I don't know. Ìyá kan ni wọ́n fẹ́ help náà lórí TikTok, mo tẹ̀ tí wo yẹn. Màmá, ọmọ mélòó lẹ ní? Ó lọ́mọ mẹ́sàn-án. Wọ́n béèrè age ẹ̀, she's only 49 àbí nǹkan kan. She looks like she's in her 60s, bóyá 66, 67. She looks so haggard old because wẹ́ẹ́ rí i pé ó lack nutrients. I don't know why. Ọmọ bíbí òun ṣe prestige. O lè bímọ ń sìn kó wá expect pé ìkan ni wọ́n máa make ẹ̀. Ṣó fẹ́ fi bùkátà pa ìkan nínú wọn ni kó máa tọ́jú ọmọ méje fún ẹ? I don't understand. There's family planning in Nigeria and there's free free family planning. Mo bèrè lọ́wọ́ lady, ó ní yeah, ó ní there's free family planning. Àfẹ́ tó bá fẹ́ ṣe, ẹ máa bímọ bíi mẹ́jọ sí yàrá kan, ooru á mú yín mọ́jú, ọmọ á máa gbóná, ẹ máa gbé kiri. Tó bá yá ń sìn yín ni wọ́n ń sà sí yín. Ní tá fi ṣera wa ló pọ̀ jù. Mi mọ nǹkan tí wọ́n fẹ́ fi gbogbo ọmọdé yìí ṣe. Kí wọ́n bímọ, bímọ, bímọ. Ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì pàápàá máa sue wọn because wàhálà lè ń dá sílẹ̀. Àwọn ọmọ ẹ lọ́ máa turn láti di jàgùdà, ọkọ máa pickpocket àbí nǹkan kan, wọ́n wá lọ jí ẹran, wọ́n wá lù wọ́n pa. Àwọn tó ń kówó jẹ, wọn ò ní ṣe kankan fún wọn. I don't understand Nigeria ń gbà mí. Ó yẹ kí family planning wà, ó yẹ kó ti máa kọ́yàn láti school. Ibí wọ́n máa ń kọ́yàn about sexual things ní school níbí láti middle school. Wọ́n máa kọ́ ọmọ kékeré, tọkùnrin bá ti fẹ́ fọ́ ọkọ̀ ẹ̀ báyìí, yarí fún wọn, kó sọ fún ìyá ẹ̀, sọ fún bàbá ẹ̀, kó sí gbogbo yẹn. Tí Nàìjíríà ojú pé tó bá lóyún ẹ̀, you are on your own, wọ́n máa lù ẹ́ pa ni. No, that's not sex education at all. Yàn láti sọ fún ọmọ ọmọ yàn. I don't understand though, but pé ó yẹ kíyàn mọ̀ nípa family planning. They need to put all those social studies back in Nigeria ní classroom. Torí mo rántí iṣẹ́ lóògùn ìṣẹ́, gbogbo ẹ̀ la mọ̀ ní kékeré, bàtí àdún kòkó kà tó bá kàwé ẹ̀. Not really, but you still have to have some education because education open doors. O lè má kàwé púpọ̀ kó jẹ́ pé iṣẹ́ ọwọ́, but wàá ní nǹkan kan tó fẹ́ máa ṣe tó máa fi jẹun. O kàn lè máa stress àwọn èèyàn out, kó máa béèrè owó lọ́wọ́ wọn every time. No, nobody have time for anybody. Olúkálùkù ń du bí ayé ẹ̀ ṣe máa da, bí ayé ìyàwó ẹ̀, ọkọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ ṣe máa da. Tó bá dẹ̀ ṣe nǹkan díẹ̀ fún yín, ó kàn ṣe ni. Nobody owes anybody anything. Wọ́n tí mo sọ fún lady yẹn nìyẹn.
Lady tó yẹ kó bá lọ sọ, kó lọ bá lọ sí tùmọ̀ sọ yẹn fún o yẹn dẹ̀ lóun understand me, because kò make sense mi kíyàn bímọ mẹ́jọ kó má dẹ̀ níṣẹ́. Ẹlòmíì, gbogbo ọjà tó ń pàtẹ síwájú ilé ẹ̀, gbogbo ọjà jẹ́ kò ju 5,000 lọ. Ṣé ìwọ̀nba 5,000 ló fẹ́ fi tọ́jú ọmọ mẹ́jọ? I don't understand. Ọlọ́run má mú gbogbo wa o. Ìta fi ń ṣe ra wa ló pọ̀ jù. Sometimes ask what you can do too, not what the government can do for you, because government kan ló sọ pé kò làdílẹ̀ kó máa bímọ every year. Àwọn yẹn wíní wíní wíní, wàá máa kó wọn kiri nínú òòrùn, wàá máa tọrọ owó kiri. No, government didn't ask you to do that. Ìwọ̀nba tí ọwọ́ ẹ̀ bá ka bí bó jẹ́ ìyọkan níbí. I know some people ní Nàìjíríà yẹn, they are my nieces, ọmọ kan lọ́bí, wọ́n làwọn ò lè afford láti bímọ míì lé ọmọ yẹn, but àwọn míì wọ́n á sọ pé àwọn ò kàwé. Tó bá tiẹ̀ kàwé, ṣé ò ka ọgbọ́n orí ni? Ò mọgbọ́n orí, ò mọ bí Nàìjíríà ṣe ń sọ ń sìn economy. Àwọn míì pàápàá tí wọ́n lówó, wọn ò ń bímọ ju méjì mẹ́ta lọ. Tó bá rí ilé wọn kẹ́ ọ̀rọ̀ á manage ara wọn ju wọ́n tí yẹ pé bóyá yàrá kan ló ń gbé, o ò ní owó, ọkọ ò ní iṣẹ́, ìwọ náà ò ní iṣẹ́, ẹ kò máa yín ọmọ jọ yín ọmọ. Go and do IUD, go and do family planning, and it's free. Má sọ fún mi pé kò free. I've already enquired, it's free. There's still public hospitals in Nigeria, government hospitals tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún yàn. Ọlọ́run ní mú gbogbo àbọ̀. Don't bring all your stress to me. I'm already stressed. Kọ́lọ̀ má mú wa, kó dẹ̀ má fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out ire.